You are here to catch me.
Ẹ sir, you are not a
Ọ̀fẹ́ wa mú mi. Ọlọ́pàá ni wọ́n.
Welcome you back to New Balance TV. Tápá àkọ́kọ́ tẹ́ máa ṣe lábàápàdé channel yìí lélẹ̀, ẹ jọ̀ọ́, bá click subscribe button kí a máa gbé yín débẹ̀ gbogbo ilé sinimá Yorùbá tí ó bá ṣe jáde. So quick one today, Kamo State is about to release latest movie titled Lamba Kingdom. From this movie, you see it's indeed a very funny movie for all lovers of comedy movies, and indeed it featured a lot of top artists like Ibrahim Chatta and many others in the movie. From the trailer, you can confirm it's indeed the movie you don't want to miss. So Kamo State is not taking the movie to cinema or anywhere. It's available for free for everybody on YouTube, Kamo State YouTube channel. Though it's not released, but please subscribe and turn on notifications so that when it's released, I will alert you and you'll see the alert that yes, this top movie, this very funny movie I told you about is released. Before you go, please subscribe to New Balance TV. So now watch the trailer for yourself and confirm that yes, this movie is indeed a very funny movie.
Lamba. Lamba. Giant ọkọ̀ Lambo. Giant ọkọ̀ Lambo. Lamba ló fẹ́ yìí ní, Lamba ló fún yìí. Lamba ló fún yìí. Mo gbé. I saw him o. Ah! Àṣírí ò gbọ́dọ̀ tú owó. What can we do? Do you know that your king has been deceiving everybody?
Ẹ má wò púpọ̀. Ẹ gbọ́ ṣe létí.
It's as if you are looking directly into the mind of the God. Àrífín ni o. Gíláàsì Haúsá ni wọ́n máa ń tà nínú traffic Freedom Way. Ǹjẹ́ rí? Find you and capture you. Go! Ẹ má ṣe mí. Ṣé ní inter sport ni? Ọmọ house wo làwọn eléyìí? Ṣé ash house wà ní? Wá, this is an ash behaviour.
Àwọn wèrè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lásán ní í sá fún.
Young man, you are in the past.